Arélérè gbé ní kẹtẹ wálé. Tí ń bára rẹ̀ ṣàánú. Ìran bàbá mi lọ́mọ wọlé òǹbùpọ̀. Tí mo yọ ọmọdé lára. Àwa ní fèní sẹ́pọ̀ wọn fèní sẹ́pọ̀ tí ń bára rẹ̀ ṣàánú. Ṣébí rán bàbá mi lọ́mọ gbọ́ ọmọ gbọ́ ọmọ gbọ́gbọ́ tí yọ kìtì lẹ́yìn òru. Ọ̀dọ́ ń bẹ nílé ìran bàbá mi ò jẹ́sẹ̀ sí má dán. Ó sì ń bẹ lẹ́yìn ikú lé ìran bàbá mi ò jẹ́sẹ̀ sí Mósè. Ìran bàbá mi la káwọn ọmọlé mọ́mọ́ jẹ́ bí wọ́n fi gbogbo ọ̀rọ̀ ṣe mú gbà mú gbà. Ìran bàbá mi ṣe máwọn lọmọ sọ méje. Ọ̀ṣọ́ àkọ́kọ́ ṣe fóun làwọn bàbá mi máa fi ń jíjà gun. Ajímọ̀gbọ̀fà lẹ́yìn ní ìkejì. Lọ́sọ̀ọ́mọdégbàbọ̀ lọ́wọ́ mojo ní ìkẹta. Ọ̀tàfà gbayì ní ìkẹrin. Àríwọ̀n mọ́sá ní karùn-ún. Abáwọn rò mọ́jẹ̀bi ní ìkẹfà. Mìíràn bàbá mi ṣe tó bàbá nílé òní wọ́n tó bàbá lójú ogun lẹ́rọ ayé ṣe yọmọ oníkò ìbá wẹ́rẹ́wẹ́rẹ́. Àkànbí mo tún ti ní o bí ṣe mi ni. Àkànbí mo tún dé wẹ́rẹ́. Ìbà ọmọ òjòjò arójòjò yìí. Àkànbí èmi lọmọ òjòjò arójòjò lé ológbòjò mi dé, mo fẹ́ sáré pọn kékeré bí ẹni pọn mọ́. Ọmọ ọ̀sá òjò Àkànbí mo fọ́dẹ́ ṣàkànrì. Èmi lọmọ ọ̀rẹ́ pa mí, ọmọ ọ̀rẹ́ là mí. Ọ̀rẹ́ kan ní gbégbá ìwé lájà tí bàbá wọn ni mo sáré ní pẹpẹ. Ìwọ́ bùjó mi lójú ọmọ òṣólógùn. Ìran bàbá mi lọmọ afalẹ́ warí, ọmọ afòwúrọ̀ wá gbòǹgbò. Ọmọ afọ̀sán warí òkìtìgbó. Ọmọọba òbá kan nílé arúgbó níran bàbá mi ń bá lé abetí lẹ́bẹ́lẹ́bẹ́ lábẹ́ aṣọ. Àkú ojúmọ́, àkú ojúmọ́ mọ́. Mo kí gbogbo àwọn tí wọ́n láǹfààní tí wọ́n ti darapọ̀ mọ́ wa. Mo kí dáàdì wa Ṣíìfù Ali ìkankan ò ní ṣàláfíà yín. Mo kí àǹtí wa Mojísọ́lá Aláṣọkẹ́. Mo kí gbogbo àwọn tí wọ́n ti ń darapọ̀ mórí ètò. Mo kí Prince Oyèdòkun Ṣínà àti gbogbo àwọn tí mi ò lè láǹfààní láti rí orúkọ wọn. Mo kí dáàdì wa Abdulmajid Ajíbọ́lá. Mo kí Ọlá Àjàlá. Mo kí gbogbo wa bá a ti ń wọlé. Orí ìmọ̀dò tẹ́ni ó ṣe bí ẹlẹ́dẹ̀ yọ bàlújẹ́. Mo kí brọ́dà mi Abdulkabir ọmọ Àṣàfà. Orí ìmọ̀dò tẹ́ni ó ṣe bí ẹlẹ́dẹ̀ yọ bàlújẹ́. Ìrìn ẹrú ta ní kí wọ́n ṣe bí ọba wọn ó ṣìlẹ̀tẹ̀. Ológìní ta ni ó sùn bùsùn èèyàn, òórùn ni ó fi balẹ̀ jẹ́. Mo kí Aláàjì Mọ́gbèmí láti ìlú Àbújá. Ológìní ta ni ó sùn bùsùn èèyàn, òórùn ni ó fi balẹ̀ jẹ́. Gbogbo ẹ̀yin olólùfẹ́ olóyè Májàsọ́lá àti gbogbo àwọn tí wọ́n pera wọn ní olólùfẹ́ ìyá wa Dúpẹ́ Onítìrí, àlámọ̀ tí ń fokú ọ̀lẹ́ hàn. Àwọn tí wọ́n kó ní on the 29 tẹ́ ẹ pè ní sójà lábẹ́ pàtàkì àtòdódó ọ̀rọ̀. Ìyá kan wà tí wọ́n ń pè ní ìyá Kogi. Wọ́n mọ̀ tí mú ìyá yìí. Fọ́nrán kan wà tó ṣe pé ìyá yìí wà níbì kan títí pèsè fáwọn yìí tí ṣe abatan left turn. Orí àwọn àjọ ọlọ́pàá ti fi akóló gbé lánàá, wọ́n sì ti gbé lọ sí state headquarter nílùú Kogi látàrí àwọn ọmọ sójà tí wọ́n kó, tí wọ́n ránṣọ fún, tí wọ́n pè ní sójà. Orí ìran ọmọọba kan kì í jagun bí ẹrú. Ìyá wa Dúpẹ́ Onítìrí, sẹ́yìn náà ti wá rí gbangba gbangba wípé Most of you fall in love by what you hear. Ọ̀pọ̀lọpọ̀ yín, ọ̀rọ̀ tẹ́ ó sọ fún yín lẹ tẹ̀lé. Arọ́pọ̀lọpọ̀ tó jólólùfẹ́ Mọ́jàsọ́lá tẹ́lẹ̀ tó yẹ pé ẹ̀ẹ̀kan lòun náà yí padà tó ní Onítìrí lòun bá ṣe. Látàrí wípé bí wọ́n ṣe bà olóyè Mọ́jàsọ́lá jẹ́. Ìgbà kan ni wọ́n ní gbogbo owó òmìnira account lólóyè Mọ́jàsọ́lá gbà. Ìgbà tá a tàn yẹ́bẹ́yẹ́bẹ́, gbogbo owó tó wà nínú òmìnira account ńgbà náà, $40,000 ni. Tá a bá wá ṣírò $10,000, tá a ṣí sí 7 million, 7 times 4, ó dà pé about 28 million nìyẹn. Wà bí mi, èlò ní gbogbo owó yẹn nínú ohun tọ́lọ́hún ṣe fún olóyè Mọ́jàsọ́lá? Àkókò yìí, wọ́n pe Mọ́jàsọ́lá lólè, wọ́n pè é ní olórí kìíní àtolórí kejì, wọ́n pè é ní Sunday Kútọ́nù. Ohun tójú Mọ́jàsọ́lá rí lójú lórí struggle yìí, kò tí ì sí ojú ẹni tó rí. Wọ́n dáná sunlé rẹ̀ lórí ọ̀rọ̀ ìjà Yorùbá. Wọ́n yìnbọn ba gbogbo mọ́tò tó wà nílé rẹ̀ jẹ́ lórí ìjà Yorùbá. Wọ́n pa ẹ̀gbọ́n rẹ̀ lórí ìjà Yorùbá. Wọ́n pàdògán lára àwọn ọmọọṣẹ́ rẹ̀ lórí ìjà Yorùbá. Wọ́n bà gbogbo dúkìá rẹ̀ jẹ́ lórí ìjà Yorùbá. Lórí bẹ́ẹ̀, Mọ́jàsọ́lá dèrò Kútọ́nù lórí ìjà Yorùbá. Mọ́jàsọ́lá ṣẹ̀wọ̀n nílùú Kútọ́nù lórí ìjà Yorùbá. Wọ́n só ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lọ́wọ́, wọ́n só ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lẹ́sẹ̀ lórí ìjà Yorùbá. Mọ́jàsọ́lá ò fojú kànyàwó láì mọye oṣù lórí ìjà Yorùbá. Mọ́jàsọ́lá ò lè rìn, kò lè wo lójú kan lódidi oṣù 3 lórí ìjà Yorùbá. Ẹ sọ fún wa, ṣé torí owó ló ṣe ṣe gbogbo eléyìí? Títí dòní, Mọ́jàsọ́lá ò tí ì wọnú ilé ba, kò tí ì wọ̀lú bàbá rẹ̀ wá. Wá bí mi, kí ni Onítìrí, kí ni pa tó kó lórí Yorùbá Nation? Wá bí mi, 5 million petition tẹ́ ẹ sign tí Onítìrí lòun fẹ́ gbà péjọba United Nations orí tẹ́lẹ̀ fẹ́ fi ṣòmìnira. 5 million petition yìí, iṣẹ́ kí ni wọ́n fi ṣe? Mo kí Yèyé Oge Khadijat Islam àti bàbá mi Túndé Omídìran. 5 million petition yìí, ẹbí wa, kí ni wọ́n fi ṣe gan? Mo sì sọ fún wa wípé 5 million petition yìí, wọ́n gbà lọ́wọ́ oníkálukú wa, àárín nǹkan kan fi ṣe. Ibi tí Mọ́jàsọ́lá báṣẹ́ dé kó tó di pé ìjọba Buhari níjọba àná tí wọ́n fi wá kógun jà á. Mo kí Brother Marcus, mo kí ìyá mi Àjọkẹ́ Bọ́dúnrìn, mo kí bàbá mi Fásànyà Rídíwọ̀nù Bánjí, mo kí brother mi Olùṣọ̀gá Ẹniọlá. Mi ò gbúdọ̀ rí wọn kí n má kí wọn, ẹ má bínú. Mo sì kí brother mi Kẹ́hìndé, kódà gbogbo fọ́tò mi ni wọ́n ti fẹ́ ní lọ́wọ́ tán. Mo kí yín o, ìfẹ́ kan náà lẹ́ní sí mi. Ọlọ́run ò ní jẹ́ ń jọra mi lójú. Ẹ̀wù gbéraga, Ọlọ́run dákun má dà bò mí. Làákàyè tí gbogbo yín lẹ̀ ń rí lára mi, Ọlọ́run má gba làákàyè mi rárá. Mo kí brother Yusuf, mo kí Ọwọ́wùmí Dámì Dámilọ́lá Dámì, mo kí brother Ọládàpọ̀ Abdullah Abibu, mo kí wọn gbogbo wa pátá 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 ni mo kí. Mo kí brother Abdullahi Ọmọtáyọ̀ Babátúndé, gbogbo yín pátá ni mo kí. Mi ò lólódì níbì kankan o. Ó rí èmi náà tròwé sàlóòtù fún Sister Wùmí. Mo kí Sister Ayọ̀mídé Ọmọwùmí, mo kí Adésínà Abdulrasheed, mo kí brother Sunday Adébánjọ. Bẹ́ẹ̀ tí wọlé náà ni mò ń kí yín. Mo kí daddy wa Fúnmi Williams, Gbogbo wọn pátápátá pátá ni mo kí wọn lólódì níbì kankan. Orí ní kúkúrú àtàṣàmọ̀ èdè ìyá yìí, wọ́n láǹfààní, wọ́n kọjú gbogbo àwọn olólùfẹ́ olóyè Sunday Igboho, wọ́n kẹ̀yìn wọn sí látàrí wípé wọ́n pè lólè, wọ́n pè lọ́dàlẹ̀, wọ́n pè lóníjìbìtì, wọ́n pè lágbà yahoo, wọ́n pè ní Sunday Kútọ́nù. Àmọ́ Ọlọ́run kọ́kọ́ fi kinní kan sí mi lẹ́mìí. Mo ní, "Olóyè, mo fẹ́ tọrọ nǹkan kan." Wọ́n ní kíni? Mo ní, "Ẹjọ́, ẹ má ṣe fídíò, ẹ sì má sọ̀rọ̀." Wọ́n ní bàbá yẹn ló fẹ́ náà ni. Tí n bá ní kí n sọ̀rọ̀, màá sọ̀rọ̀ burúkú sí ayẹ. Kí ló ń parọ́ mọ́ mi fún? Mo ní ẹ má sọ̀rọ̀. Òun ni mo fi padà lọ ṣe álbọ̀mù kan gbà yẹn tí mo ní ọ̀rọ̀ kan lọ nígboro, ọmọdé ẹ̀ mọ́ mọ́ sọ̀rọ̀ rárá. Ọ̀rọ̀ kan lọ nígboro, Àdìsá ẹ̀ mọ́ sọ̀rọ̀ kankan. Bàbá Dámilọ́lá fi gbígbọ́ ṣaláyì ọmọ wò wọ́n níran kó jẹ́ kájọ́ máa ń gbó. Ọ̀rọ̀ kan lọ nígboro, májà sọlá mọ́ sọ̀rọ̀ kankan. Òjò pẹlẹ́lu bọ́ olórí yọ ẹni kí ló ń dùnnú sí. Òjò pẹlẹ́lu bọ́ olórí ń dùnnú. Kò má pẹ́ bójú bá dá ẹsẹ̀ owó padà wáyọ̀ ní àkàn bí mo tún dé bí mo ti ń dé. Ni mo fi wá sọ yìí pé májà sọlá ju bàbá wọn lọ o. Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́, ibú owó bàbá Dámilọ́lá, ọ̀rọ̀ ẹ̀gàn kọ́. Orin yìí ni mo kọ lákòókò yìí. Àìsọ̀rọ̀ ló jẹ́ kí oníkálukú ó wá máa rí ojútùú ọ̀rọ̀. Nítorí at times you act like a fool and fool those who wants to let you look fool and let them look foolish. Ìgbà míì ó pirọrọ, ó ṣe bí ẹni tí ò gbọ́n láti jẹ́ kẹ́ni tó gọ̀ kó lè bá a di òmùgọ̀. Orí kálólóyè Májàsọ́lá sọ̀rọ̀ kan, wọ́n lè lóhun ló ṣe gbá, òun ló ṣàwo. Àìsọ̀rọ̀, gbogbo ayé rí pó dákẹ́ jẹ́jẹ́. Olóńgbò tó súnlẹ̀ bí ọ̀lẹ nì, ọgbọ́n inú ẹ̀ pé gbèje. Tẹ́ ẹ bá rí olóńgbò tí wọ́n pè ní cat tó bá súnlẹ̀, yóò mọ̀ ṣe núọ́núọ́ bíi pé kò mọ̀ kankan. Ẹjọ́ débi ọdẹ, ẹ ó mọ̀ pé ọgbọ́n tí ń bẹ nínú olóńgbò tó ń ṣe núọ́núọ́ yìí ó ju bó ṣe ń ṣe lọ. Gbogbo ìgbà kọ́ láriwo, gbogbo ìgbà kọ́ là ń fèsì, gbogbo ọ̀rọ̀ ló lésì, àmọ́ gbogbo èsì kọ́ là ń fọ̀. Lábẹ́ bẹ́ẹ̀, ẹ gba 5 million petition, ẹni blueprint wà lọ́wọ́ yín. Òmìnira 2022, orí inú oṣù kẹfà la wà yìí. Àìtí ra àwọn àdélé yín kí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́. Orí àkókò tẹ́ ẹ declare yìí, mo ṣe program kan, mo ní Yorùbá Nation declaration in the year to rise. Ọsàn tí ò tí ì gbó lẹ̀ ń náwó ká. Declaration tẹ́ ẹ fẹ́ ṣe yìí kò tí ì fẹsẹ̀ rinlẹ̀. Mo tún ṣe míì, mo ní Yorùbá declaration must be a joint one. Àwọn èèyàn understand kó tó wá di wípé wọ́n ń gbèwé kan, wọ́n láwọn lọ ń gba, àwọn fẹ́ lọ ṣe reclaim. Ó rí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ wọn dàbí àfúnjẹ, ó sì dàbí èdè àtàsàsí. Ẹni tẹ́ ẹ̀ rí, tẹ́ ẹ̀ mọlé ẹ̀, tẹ́ ẹ̀ mọ̀nà rẹ̀, ó sì ń darí ayé gbogbo yín, ẹ̀ sì ń lọ gọ̀ọ́gọ̀ọ́. Ọ̀pọ̀lọpọ̀ people fall in love by what they hear. Olúwa sọ fún mi wípé, Olúwa darí mi wípé, Lẹ́ni tó ṣe pé Olúwa ò darí rẹ lọ́jọ́ tó ń fẹ́ kọ́lẹ́yìn MKO Abíọ́lá wípé kó mọ̀ wulẹ̀ contest fúnpò president, póun ni ó ṣekú pa. Olúwa ò darí rẹ lọ́jọ́ náà lọ́hùn. Kí ló bí ìjà gan-an láàrin olóyè Májàsọ́lá àtìyá yìí? Àkọ́kọ́, ó lóun ò bá bàbá ṣe látàrí wípé ẹni tó bá ti gbọ́n bí ẹni a kì í tàn án. Kò sí èyìnbó tó fẹ́ fi rú pòfẹ́sọ̀ lójú ló fi di wípé èmi ò bá bàbá Bánjí Akíntóyè ṣe o, èmi ò bá bàbá Bánjí Akíntóyè ṣe o. Àwa bí nìdí, ó ní bàbá ò ṣiṣẹ́. Ó dá ìwọ tó fẹ́ ṣiṣẹ́, kájọ fọwọ́ wẹwọ́ lọ́wọ́ fi mọ̀, àgbájọwọ́ la fi ń sọ̀yà, ọwọ́ kan ò gbẹ́rù dórí. Ìran ikán pawọ́pọ̀ wọ́n mọlé ńlá, ìran èrùn wọ́n pawọ́pọ̀ wọ́n máa jìyàn, ìran oyin àwọn pawọ́pọ̀ wọ́n ṣafárá torí ọjọ́ iwájú àwọn ọmọ wọn. Bọ́bá wá níbẹ̀, ẹja láǹfààní kí wà àti bàbá Bánjí Akíntóyè kẹjọ ṣe gbogbo blueprint, gbogbo ìwé tó bá yẹ kẹ́ ẹ kọ, kẹjọ kọ. Òní rárá o. Ọ̀dà olẹ̀dímọ̀ olóyè Májàsọ́lá. Olóyè Májàsọ́lá wò pé bóyá ò fẹ́ bá bàbá ṣe, àníkọ́kùnrin réjò, kóbìnrin réjò, àníkéjò mọ́ṣá àti lọ ni. Òun ló fi jẹ́ pé ni wọ́n fi ń tẹnumọ́ yí pé bí àyíṣe lòun ṣe yìí, bọ́ bá ṣe dáadáa, ó yẹ ká gbòmìnira, kò yẹ kí bò wáyé ní 2023. Olóyè Májàsọ́lá láǹfààní láti béèrè pé ìyá, blueprint yẹn, ẹ jẹ́ kèmí kà á. Ó fi hàn án. Ó ní bí olóyè Májàsọ́lá bá lè wá pàdé rẹ, kó kó àwọn ọmọ ogun kó pàdé rẹ ní bọ́dà. Ìyẹn wò yí pé sóbìnrin yìí gbádùn òun tó yẹ pé ìfọnáfọṣù lòun fi kó lé bí ìbáṣẹlẹ́dàá àyà àti bàbá àtọlọ́hun tó yọ òun lágolo àwọn DSS àtàwọn mílítìrì. Olóyè Májàsọ́lá ò dáa lóhùn. Gbogbo ohun tí wọ́n gbìn lẹ̀ fọlóyè Májàsọ́lá, orí kó yọ. Ó gbọ́, màá wá sọ àṣírí ọ̀rọ̀ kan fún yín lónìí. Kó tó di àkókò yìí, ìyá tó bí olóyè Májàsọ́lá làálàá, kò ṣàròsọ o, ó làálàá wípé olódì Májàsọ́lá jáde láyé, wípé kò gbúdọ̀ tẹ Nàìjíríà o. Ó sì kú bí ọ̀túnla tí olóyè Májàsọ́lá fẹ́ láǹfààní gẹ́gẹ́ bí ohun tí wọ́n jọ sọ pẹ̀lú Onítìrí wípé kó wá sí bọ́dà. Ìyá wa fi Elédùmarè ó fi kólóyè Májàsọ́lá lọ́rùn ni olóyè Májàsọ́lá ò fi láǹfààní kó tẹ̀lé. Àṣírí ọ̀rọ̀ yìí ni o, nítorí ọkàn Májàsọ́lá náà máa di kókó bí òkúta. Ókè, èèyàn kan ni mo ti sọ tẹ́lẹ̀, ohun tí rò fi dànù, bọ́ ọ bá parọ́, ayé ò lọ wọn hàn ọ́. Ìyá yìí ló pé ó kú bí ọjọ́ 2 látàrí ọjọ́ tí wọ́n dá pé májà májà dákun ọkọ mi, má tẹ Nàìjíríà lákòókò yìí. Olóyè Májàsọ́lá sì láǹfààní ló fi sit back. Làwọn ìyá fi ń pè ní òfin gbé kọ́ọ̀lù wípé ó ṣe gàté kò ṣe gàté, àti rófẹsẹ̀ méjèèjì tẹsẹ̀ lolóyè Májàsọ́lá ò fi dá lóhùn. Gbogbo ohun tí wọ́n láǹfààní tí wọ́n gbé kalẹ̀ lọ́jọ́ náà lọ́hùn, orí kó Májàsọ́lá yọ. Bóyá kókò yìí olóyè Májàsọ́lá nínú kí wọ́n ti yìnbọn pa lódì rẹ̀, kí wọ́n ní ẹ̀ǹgbà tó dé Kútọ́nù ó ń bá wọ́n jà, tàbí kí wọ́n láǹfààní kí wọ́n ti gbé kó ti dèrò Àbújá. Lábẹ́ bẹ́ẹ̀ nìyá yìí ṣe declare.
Ó ṣe declare Ọ̀fọ́n of Ìrùnàgbà. What is the impact of the declaration? Kò ní impact kankan. Owó tá a ná káàkiri orílẹ̀-èdè Nàìjíríà là ń ná dọ̀là. Ẹ fẹ́ ṣe reclaim, ẹlẹ́gbẹ́ ìwé òmìnira 2022. Ẹnu géètì ni wọ́n ti ń gba ìwé reclaim of land of ownership or Anthony of power or power of Anthony. Ẹnu géètì ni wọ́n ti ń gba ìwé power of Anthony lọ́wọ́ yín. Kódà ẹni tó bá fẹ́ gba contract lọ́dọ̀ ìjọba yóò jókòó sí round table ni, ká tó wá ní ẹni tó fẹ́ gbèwé pé occupancy lọ. Ẹnu géètì ni wọ́n ti ń gbàwé lọ́wọ́ yín, wọ́n wá ń sign lẹ́nu géètì. Ibẹ̀ mo ti wò pé àwọn tó kọ̀wé yìí lọ ṣe gò báyìí. Àwọn kan náà wọ́n kó àwọn kan ní Èkó, wọ́n kó àwọn kan nìbàdàn. Olóyè Mọ́jàsọ́lá ló gba gbogbo wọn kalẹ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé, wọ́n mú Saheed ọmọ Bọ̀tá. Èmi ni mo pe olóyè wípé ẹ dákun, ẹ jẹ́ fi ẹ̀gbọ́n Saheed ọmọ Bọ̀tá kalẹ̀. Brọ́dà mi kan wà lórí ẹ̀rọ yìí. As at last week, òun ló ń bá ọmọ Bọ̀tá lọ sí station lọ claim gbogbo àwọn properties ẹ̀ tó wà ń bẹ̀. Ìyẹn ní ká tiẹ̀ jọ lọ. Èmi ò ráyè gbogbo irú àwọn yẹn, ẹjọ́ kẹ́kọ̀ọ́, I don't have time. Ọ̀rọ̀ inú ilé ni. Ọmọ Bọ̀tá ò ṣe ké sí Onítìrí. Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n kó ságolo yìí tí wọ́n ráyè yọra wọn. Lábẹ́ bẹ́ẹ̀ náà láti rá wọn tó yẹ pé oṣù 6 ni wọ́n lò nígbà tí wọ́n kó wọn. Wọ́n kó wọn lọ Ìyágànkú nìbàdàn. Olóyè Mọ́jàsọ́lá láti ibi tó wà náà ló ti pè tó ti gbà wọ́n kalẹ̀. Surveillance camera tí ààyè ló wà. Kí ló dé tá a rí United Nations láti ti publicize wípé a ti fún ìran Yorùbá ní power of Anthony wípé kí wọ́n dá dúró? Gbogbo ẹ̀yin òmùgọ̀, aláìní làákàyè, àgbà ọ̀kan gbọ́n, àgbà òsì kan làákàyè, ṣe ń rojú ayé báyìí? Lábẹ́ bẹ́ẹ̀ làwọn sọ́jà wọ́nranwọ̀nran nígbà tó di on the 26, mo ṣe prógrámù kan wípé what may likely to happen on the 29, wípé wọ́n lè fẹ́ act funny, wípé olóyè Mọ́jàsọ́lá ò mọ̀ sí bí pé ẹ̀mí ń bá mi sọ̀rọ̀. Ó sì ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Àwọn tí wọ́n wá kó lọ́ọ̀dì 29, àárí ìyá wọn kó ṣe voice láti ìgbà yẹn. Àwọn ṣó yẹ kó rí bẹ́ẹ̀, àwọn sì ń jókòó sórí program, wọ́n jókòó sórí YouTube, wọ́n jókòó sórí Facebook. Àwọn tí wọ́n rán níṣẹ́, wọn rí nǹkan kan ṣe sí fún wọn. Is that a sign of a good leader? Àwọn yẹn sì wà ń bẹ̀ dọ̀la tí wọ́n mọ bí wọ́n tiẹ̀ lè kú òun bẹ̀, nítorí ohun tí wọ́n fi cháàjì wọn, ìdìtẹ̀gbàjọba ni. How can you be so daft without any backup?
Kàn wọ radio station láti gba máìkì kan sọ̀ lọ́wọ́ ẹni tó wà ń bẹ̀ láti kéde pé ẹ̀yin ọmọ Yorùbá, ilẹ̀ Yorùbá ti dá dúró. That's significant how stupid you are. Lábẹ́ bẹ́ẹ̀, ìyá tó ń peṣẹ́ fún wọn, ìyá Kogi, òun náà wọ́n ti mú látànà. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, òjò tó rọ̀ yìí, Ọlọ́run nìkan ló mọ iye ẹni tí ó pa. Fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ jọ lọ́wọ́ nínú wọ́nranwọ̀nran tí ò sí làákàyè títí kí n va kọ́ọ̀tì yóò kì í ṣiṣẹ́. Wá bí mi, èèyàn mélòó lolóyè Májàsọ́lá kó sí wàhálà? Gbogbo ẹni tí wọ́n bá mú tí wọ́n bá lọ ṣe rálì, olóyè Májàsọ́lá yóò pe àwọn lọ́ọ̀yà, yóò sì ní kí wọ́n lọ gbà wọ́n lẹ̀. Àwọn onítìrí wọn ìtì ìrẹ́yìn kan gbà á lẹ̀ fúnra wọn látijọ́ tí wọ́n ti ń ráwọn ọmọ yìí níṣẹ́ dé tòrútòrú. Onítìrí tàwa ló ń tanra wọn. Kámẹ́rà tí wọ́n ló wà káàkiri, níbo ló wà? Àwọn Black Lion tí wọ́n tì yín, níbo náà wà? Àìmọye ẹni tó tẹ̀lé àwọn Ṣóyẹ Kó Rí Bẹ́ẹ̀ táwọn náà mọ comment. Tẹ́ ẹ bá lọ wo prógámù Ṣóyẹ Kó Rí Bẹ́ẹ̀ ní ìsìn, èèyàn mẹ́ta, èèyàn mẹ́sàn-án ní ń wò wọ́n. Orí òótọ́ dọ́jà ó kùtà, owó lọ́wọ́ la fi ń rèké. Látìgbà tí mo ti ṣí kinní yìí, mi ò tí ì rí monetize débi pé kí n mọ ní ẹsẹ̀ mi star. Mi ò sì láǹfààní láti bọ́ta ńjọ́ kan rí láti sọ pé a nídìí owó kan fún kinní kan. Onítìrí ó ti ọ̀pọ̀lọpọ̀ bàbá oníbàbá, ó tì wọ́n ságolo. Mọ̀mọ́ onímọ̀mọ́, ó tì síbi tó yẹ ó tì sí. Black Lion wà níbi tó wà o. Olóyè Mọ́jàsọ́lá bọ́ bá pe rálì, bọ́ bá pe rálì, yóò jáde síbẹ̀. Onítìrí bọ́ bá rán yín iṣẹ́, kò ní yọjú. Kò sí rálì tó lóyè Mọ́jàsọ́lá pè tí ò débẹ̀. Gbogbo ohun tó bá fẹ́ ṣẹlẹ̀, kájọ mójútó. Tá a wá ní tanra wọn nínú àwọn méjèèjì. Orí gbogbo ẹ̀yin tó kù, olóyè Mọ́jàsọ́lá kò mọ̀ nípa òmìnira àkáǹtì, kò mọ̀ nípa òmìnira 2022, kò mọ̀ nípa hijack tẹ́ ẹ lọ ṣe. Ìwọ tó bá wà níyàá tó ní bàbá tóun náà tó yẹ pé òun náà ń tẹ̀lé Onítìrí blindly ni, ẹ pé kẹ́ ẹ bá sọ̀rọ̀ wípé àkókò tó wà yìí kó ṣe jẹ́jẹ́, tàbí kó láǹfààní kẹ́ ẹ ṣe deliverance fún. Bẹ́ẹ̀ ni Adéyínká Grandson, òun ni a lè kọ́kọ́ pè ní hero tó kọ́kọ́ bẹ̀rẹ̀ agitate orílẹ̀-èdè ọmọ Yorùbá. Adéyínká Grandson was arrested. Ọmọ Yorùbá mélòó ló ń lọ kóòtù Adé Grandson? Àmọ́ ọmọ Yorùbá ti débẹ̀. Ijó yìí ó ti di àfọgbọ́njó, nítorí ohun tá à ń jà fún náà ní ẹ̀tọ́ Yorùbá.
Ijó yìí ó ti ṣe kí ni, ó ti di àfọgbọ́njó. Àná nìsín wọ́n ti yọ Emefiele, ọmọ Yorùbá ni wọ́n gbé síbẹ̀. Ijó yìí ó ti di àfọgbọ́njó nítorí tó o bá wówó lọ, tó o láǹfààní, tó o pàdé èyí lọ́nà, ó gbọgbọ́n o. Ìlú Èkó, àwọn ti jẹ́ káyé ó mọ̀ wípé ilẹ̀ Yorùbá ni. Kódà wọ́n sọ débi wípé Yorùbá làwọn máa fi ṣe pìmínárì àwọn. Lára ohun tó lóye Mọ́jàsọ́lá ń jà fún náà ni wípé ẹ jẹ́ kí Yorùbá ó mọ̀ wípé ilẹ̀ wa lílé yìí, kájòjì ó mọ̀ gbalẹ̀ bàbá wa lọ́wọ́ wa. Lára ohun tí à ń fẹ́ náà ní ti ń ṣẹlẹ̀ yìí. Gbogbo àwọn tí ò ríran tẹ́lẹ̀ tí ń ríran. Ilé ìgbìmọ̀ aṣòfin ti rí wípé ìbò tó kọjá lọ yìí àti bí ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí ṣe ń lọ yìí, oníkálukú ló ń gbúdọ̀ roko sọ́dọ̀ ara rẹ̀. Ohun tá à ń jà fún ti ń ṣe. Nígbà tí ilé ìgbìmọ̀ aṣòfin ìlú Èkó tí wọ́n ti láǹfààní, tí wọ́n ti mọ̀ wípé pìmínárì wa ní ìsìn Yorùbá ni, Èkó ilẹ̀ Yorùbá ni, àwọn òfin kan wà, òfin Yorùbá la máa lò ń bẹ̀. Orí ijó yìí ó ti gbọ́ ọgbọ́n. Brọ́dà mi kan táìpù síbẹ̀ yìí pé lẹ́yìn ọdún 8, kí ni ohun tó fẹ́ ṣẹlẹ̀? Ẹ ṣe ìbéèrè ńlá ni. Ṣe mọ̀ wípé àwọn àjọ NADECO, àwọn ti kọ lẹ́tà sí presidency wípé kó jẹ́ àpadà sí constitution 1963. Kí wá ló wà ní constitution 1963? Òun ni regional system of government. Orí Tinubu sì rèé, lára àwọn tí wọ́n jọ pinlẹ̀ NADECO ni. Tí Ọlọ́run bá ní ó mú 1963 laws yìí wá sí ìmúṣẹ. Mo kí dádì mi, mo kí ẹ̀gbọ́n mi Sheikh Hamza Bàbá Lọ́gbẹ̀, ọmọ wọn lọ́yọ̀ọ́ Aláàfin Òjò pàṣẹ kẹrẹmọdé, ọmọ Àtìbà ajíṣe bí Ọ̀yọ́ làárí, Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ẹnìkọ̀ọ̀kan pínísín lọ́mọ erin tí fọláyà gé oko Ọ̀yọ́ lóní kárìká sápá lóní ká gbẹ̀sẹ̀ kó yẹ èèyàn. Mo kí yín ahlan wa sahlan bikum marhaba. Àwọn ti láǹfààní láti sọ fún president wípé ẹ jẹ́ padà sí constitution 1963. 1963 constitution òun sì ni wọ́n ń pè ní regional state of government. Regional yẹn wá ní àwọn Awólọ́wọ̀ ni wọ́n lò ń gbà náà, tó ṣe yí pé ọrọ̀ ajé state oníkálukú wa ni ó mọ wúlò fún wa. Kò ní ṣe wípé apawó lẹ́kọ̀ọ́ à ń kó lọ Àbújá. Kò ní sí wípé gbogbo ẹrọ̀ ajé wa bíi port, bí àwọn nǹkan míì, valuable things bíi airport, àwa kọ́ la làṣẹ lórí ẹ̀. Orí àìtí mọ ohun tí ó ṣẹlẹ̀ lọ́la. Bọ́lọ́hun bá ní Tinubu bá buwọ́lù tá a padà sí 1963 yẹn, ohun tá à ń pè ní Yorùbá Nation tí ń bọ̀ sí ìmúṣẹ nìyẹn. So mo rò pé mo ti dáhùn question ni tó béèrè wípé lẹ́yìn 8 years yẹn, kí ló kàn? Orí Tinubu, ara àwọn tí wọ́n dá NADECO lẹ́yìn. Ohun tó bá fi wá máwọn NADECO tí wọ́n ní kó padà síjọba 1963 yẹn, tó bá ti padà, òun ni wọ́n pè ní regional system of government. Regional ni wípé a ní western regional, oníkálukú ó máa lo ọrọ̀ ajé rẹ̀ níbi tó wà. Orí 1999 constitution náà ló dá ètò orílẹ̀-èdè yìí.
Mo rò pé mo ti dá daddy wa tí wọ́n béèrè ìbéèrè yẹn lóhùn. Tá a bá tún rí ìbéèrè míì tí wọ́n bá tún fi wọlé, I doubt it, sir, the northern will not allow it. Òun náà ní sẹ́ẹ̀ ṣe mọ̀ wípé àwọn kan ni wọ́n gbé 1999 constitution wá, àwọn kan náà ni wọ́n sì lè dá padà. Lábẹ́ bẹ́ẹ̀, ohun tí wọ́n fún wa láyè látẹ̀yìnwá wípé kọ́níkálùkù lè generate iná, mo rò pé president ti allocate ẹ̀ wípé oníkálùkù lè generate iná bó ṣe wù ú. Mo kí Alimadi TV, ọmọ ewu ìwínrín, ọmọ adálẹ̀gbin èwùrà, ọmọ adálẹ̀gbin gángan, ọmọ ewu filẹ̀ hàn mí, ewu fọ̀nà hàn mí, ewu ọ̀jẹ́ fi Àbújá ilé Ìkirè hàn mẹ́nikẹ́ni. Níwírí ewu yín ò gbọ́dọ̀ mẹ́mu, níwírí ewu yín ò gbọ́dọ̀ mú ògùrọ̀, òrìṣà Ògìyàn yín náà gbọ́dọ̀ jọ gógó ọ̀pẹ. Ewu ìwínrín, ọmọ akánkú oró, ewu ìwínrín, ọmọ àtìdíjẹ̀gbín ọlọ́sà, mo fún kíkín lé kíkín, ìyá èmi mo fàlàlà rèé bọ́sà lẹ́jìgbò. Òun náà ni, never you think something is impossible, because impossibility is always found in the dictionary of the fool. Orí kò sí ohun tí ò lè ṣe. Wọ́n mọ̀ kọrin pé kò sí ohun tó lè ṣe, Olúwa o, kò sí ohun tó lè ṣe, kò sí ohun tó lè ṣe, Olúwa o, kò sí ohun tó lè ṣe. Ṣètò ayé mi nírọ̀rùn, kò sí ohun tó lè ṣe, Olúwa o. Àwọn kan ni wọ́n gbé state kúrò lẹ́kọ̀ọ́ ni wọ́n gbé lọ Àbújá. Ó possible. Orí tọ́lọ́run bá fún òun náà láàyè láti sign 1963 yìí sí law àti padà sí regional system. Orí àwọn sister wa kan láwọn wò wá láti UK, wọ́n láwọn máa ń gbádùn mi gan. Adéyẹmí Kẹ́ni Bọ́lájí, mo dúpẹ́ o, mo dúpẹ́ o. Ohun tí mo fi wùyàn lọ́wọ́ ò ní jẹ́ ń jọra mi lójú. Orí 1999 constitution ló bà gbogbo ètò orílẹ̀-èdè yìí jẹ́. 1999 constitution òun ló bà gbogbo ètò orílẹ̀-èdè yìí jẹ́. Orí gbogbo olólùfẹ́ gbàǹpì, gbogbo olólùfẹ́ Àkànbí, mo fẹ́ máa fèyí ṣe lọ. Ẹ mọ̀ pé mi ì pẹ́ lórí ètò. Tá a bá ní ìbéèrè míì kó tó di pé mo dágbére fétò láì dágbére fáyé. Àwọn daddy wa kan ní Tinubu will lobby for it after the first. Gbogbo nǹkan wà lọ́wọ́ Ọlọ́run. Ó rí látàrí wípé bẹ́ẹ̀ mi ṣe rí kíní táwọn NADECO sọ yẹn, mo ní ó dàgbà àti ń padà bọ̀ níbi tó yẹ ká padà sí. Látàrí bẹ́ẹ̀ náà lárí nǹkan tí àwọn Èkó sọ. Ó rí bó o bá rí ọmọdé tó dédé gbá ọ létí nínú òkùnkùn, má bàjá o. Ohun tí àwọn Lagos State ti implement yẹn ti mọ̀ wípé ó níbìkan tó ti wá. Ta ló control Èkó? Ta ni bàbá Èkó? Kí wá ló mú wọn láti implement irú nǹkan yẹn lẹ́kọ̀ọ́? Ó rí ọlọ́gbọ́n ní òye, ọ̀mọ̀ràn ló lè mọ̀dí ọ̀rọ̀. Ó rí àsìkò Tinubu yìí, Ọlọ́run yóò sàn wá sówó mọ́jọ́ òní wá lára. Àkànbí, mo fẹ́ máa fèyí ṣe lọ. Mi ò ní lọ́nà ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi, mi ò ní lọ́nà kọ̀ọ̀kọ̀ tó lọ tí ò dá sàlẹ̀ odò. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ nífẹ̀ẹ́ mi fẹ́ pẹ̀lú wà mí. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ̀ nífẹ̀ẹ́ mi, tẹ́ ẹ̀ lù mí lọ́gọ̀ọ́ ẹnu. Nǹkan kan ò ní ṣàláfíà yín. Whoever that look down at you all will come back and meet you at the great top. Forward ever to you all, backward never. Ó dàbọ̀ ẹ̀yin bàbá, ó dàbọ̀ ẹ̀yin màmá, ó dàbọ̀ ẹ̀yin ẹ̀gbọ́n, ó dàbọ̀ ẹ̀yin àbúrò. Ẹ rí, ẹ má sì gbàgbé, ẹ mọ́ lọ́mọ bá mi subscribe sórí YouTube channel mi, Mr Wisdom TV, Mr Wisdom TV, Mr Wisdom TV. Ẹ mọ̀ bá ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn ètò tí mo máa ń ṣe ń bẹ̀. Ok, wọ́n ní kí n pin ẹ̀, Mr Wisdom TV. Eléyìí náà tá a bá ti ṣe tán, ẹ bá ń bẹ̀. Mr Wisdom TV, ẹ bá ọ̀pọ̀lọpọ̀ prógrámù tá a bá ṣe, ẹ bá ń bẹ̀. Ẹ rí, mo dúpẹ́ o. Oníyan ṣe, ọlọ́bẹ̀ ẹ ṣe, ẹ̀yin tá a jọ fìfẹ́ gbọ́, ẹ ṣé o. Gbogbo èyí tí mo bá sọ tó bá dùn mọ́ yín nú, èmi kọ́, Ọlọ́run ní ẹ̀yìn. Èyí tí mo bá sọ tó bá kù díẹ̀ káàtó, ẹ dákun, ẹ má bínú sí mi. Ọmọdé ni mí, orí ọmọdé ni mí.
Ẹ má bínú torí garawa kì í bínú epo, orí ò ní bínú ewé, atari ò ní bínú ògùn, èrò ò ní bínú abéròdéfẹ̀, àáfàá kan ò ní bínú kùránì, wòlíì kan ò ní bínú títí tí kò bínú bíbélì. Ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀.